Ṣeun tí kò ṣeun tí kò ṣeun tí kò ṣeun tí kò ṣeun tí Olúwa. Ó kì í wí kó ló wí, ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kò ṣeun tí kò ṣeun tí ní ọ́. Ó kì í wí kó ló wí, ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kò ṣeun tí kò ṣeun tí ní ọ́. Tàlẹ́ni tó sọ fún ọ pé kò lè ṣeé ṣe? Tàlẹ́ni tó sọ pé ó ti parí o? There is a God that can do what no man can do, and he will surely do what he will do. Tàlẹ́ni tó sọ fún ọ pé kò sọ̀nà mọ́? Sọ fún wọn pé olùlànà ní Jésù. Ó wí pé òun yóò sọ ẹkún rẹ̀ dayọ̀. Ó wí pé ìwọ yóò ṣoríire. Ó wí pé òun yóò sọ bànújẹ́ dayọ̀. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Kò ṣeun tí kò ṣeun tí kò ṣeun tí. Hey! Kò ṣeun tí kò ṣeun tí Olúwa. Ó kì í wí kò ló wí. Ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Kò ṣeun tí ní ọ́. Ó kì í wí kò ló wí. Ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí kò ṣeun tí ní ọ́. Hey, hey, hey. Dídára ní ọ̀rọ̀ rẹ̀, dídára ní òfin rẹ̀. Mo ti tọ́ wò, mo rí pé rere ni, rere lolúwa, ààbò lọ́jọ́ ìpọ́njú. Dídára ni ọ́, fàyè mi dára ire, rere ni ọ́, fi oore sí ọ̀nà mi, jẹ́ kó dára fún mi, òun làdúrà mi, gbogbo ọ̀nà mi kó di ọ̀nà tó dára.
Kò ṣeun tí kò ṣeun tí kò ṣeun tí
Kò ṣeun tí kò ṣeun kò ṣeun tí Olúwa. Ó kì í wí kò ló wí, ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kò ṣeun tí ní ọ́. Ó kì í wí kò ló wí, ó wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kò ṣeun tí kò ṣeun tí ọ́. Oh, nothing is impossible for my God to do. He will make way where there is no way. You trust Him. He will lift you up. He will fix you. Kò ṣeun tí
kò ṣeun tí
kò sóhun tí kò lè ṣe. Kò ṣeun tí.